Gbogbo ẹni tó bá jẹ́ pé wọ́n wá kí ọ̀dọ̀ wọn náà gbàgbọ́ mo bú Jésù, wọ́n ní mo sọ pé olè ní Jésù. A rational thinking Muslim, a rational thinking person, wọ́n á mọ̀ wípé mùsùlùmí kan ò lè sọ wípé Jésù jẹ́ olè. But wọ́n wá lọ doctor fídíò mi níbi nígbà tí mo ka quotation nínú Bíbélì, níbi tí wọ́n ti sọ wípé Jésù wọnú oko àgbàdo tí ì ṣe tiẹ̀, ó ní káwọn èèyàn máa yà àgbàdo. Mo wá ní, kí ni tí Bíbélì portray Jésù láàrin? Ó portray gẹ́gẹ́ bí olè. Bíbélì náà ló sọ nbìkan wípé a kì í gán olè, ẹ má bá olè wí tó bá jẹ́ wípé ó jalè láti tẹ́ ìfẹ́ ara rẹ̀ lọ́rùn. So ohun tí Jésù ṣe láàrin, wọ́n fi ẹ̀sùn olè kan ní tá à ń sọ nìyẹn wípé this is blasphemy, this is an.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ àti bí títí wà. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Eléyìí tún lágbára èdè ẹni pé mi kan ti ń rẹ́rìn. Ó ti pẹ́ tí Yusuf Adépọ̀jù tó ti máa ń ṣe gbogbo pálapàla yìí lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò mọ̀ wáì tí òṣìṣẹ́ tó lè pè sí àkíyèsí. Wàá ṣàdédé wo títí wà ní Jésù jẹ́ àgbàdo, wàá mú religion religion, wàá drag ẹ lẹ́lẹ̀. Anybody bá dẹ̀ sọ̀rọ̀ sí ẹ in one minute, wàá lọ pé ọlọ́pàá, wàá lọ ń gbé wọn lọ sí court. Ṣáwọn tó wà ní court yẹn, mi rò pé ó máa ń bì ní wọn, mi rò pé bóyá wọ́n ní etí àbí brain wọn gan ṣiṣẹ́, torí tó bá ṣiṣẹ́ ni, ṣé kò yẹ pé àwọn gan play multiple videos ẹ̀ tó wà lórí online is uncountable, where you be attacking Christians in different different ways. Now bàbá takú tí Jésù wá bínú wọn gan báyìí pé òkò tó ju yẹn, ó wà nínú ìwé Kùránì pé má bu Ọlọ́run wọn, kọ́ má bàa bu Ọlọ́run yín. So o ti bu Ọlọ́run àwọn, àwọn dẹ̀ ti wá jáde sí ẹ báyìí. Ẹ̀yin tèmi, ẹ lọ wá popcorn, ẹ fìdílé kan, ẹ bóyá ẹ lè máa fìdílé kan àbí ìkọlẹ̀ máa fìdílé, ẹ ṣáà bí jókòó sí eléyìí. Ó gbẹnu tán, kò ṣe é, mi tiẹ̀ mi ì lè explain, is unexplainable. Ó fún Yusuf Adépọ̀jù ní gbàgbós eléyìí, gbogbo mùsùlùmí lápapọ̀, ó dáa, ẹja lọ gbọ́.
Fẹ́ ẹnu rere sí gbogbo ènìyàn. A kú ọjọ́ méjì mẹ́ta, gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ènìyàn, gbogbo ẹ̀yà, pápá ọmọ Yorùbá níbi gbogbo. A kú ọjọ́ mẹ́ta, kú ìlú, yóò dára fún gbogbo, ọkàn wa balẹ̀. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà, àwa lábẹ́rẹ́ ọdún yìí, a ó làjá ní ayọ̀ àti àlàáfíà, a ó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún in the mighty name of Jesus Christ, amen. Ibi aroko sílà fàbọ̀ sí Ẹlẹ́mọ̀sọ́ apá ìkejì. Ẹ ti rí fídíò tí mo tún play ṣáájú. Ẹlẹ́mọ̀sọ́, you go explain tire, you go explain tire tire. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Now, níwọ̀n ìgbà tí n bá ti ń rí ààyè, àjọ máa tẹsẹ̀ bọ́, tàjọ máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Jésù jalè, ó wọnú oko alágbàdo, àgbàdo alágbàdo, ó wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n lọ máa ya àgbàdo. Ọ̀ǹtí tó bá ti mú portion yẹn jáde nínú Bible, ẹsẹ̀ Bíbélì tó ń kó tìyẹn kò right. At least ó ló níbi 75 version of Bible, different version of Bible, bíi 70 àbí 80 ló wà lọ́wọ́ ẹ̀. But bóyá nu which Bible ni àbí witchcraft Bible, whatever tó ló ní lọ́wọ́, mú jáde sẹ̀. Ọ̀tí tá a bá rí pé Jésù jalè, á gbà yìí pé lóòótọ́ ìwọ kọ́ ló pè lólè, Bíbélì wa ló pè ní olè. Bọ̀ tó bá yìí pé tí wọ́n kọ́ bẹ̀ ni pé ní ọjọ́ ìsinmi wọ́n sì ń kọjá lọ nínú oko ọkà, àwọn ọmọ ẹ̀yìn Jésù sì ń fọwọ́ ra ìpẹ́ ọkà jẹ tí ò involve Jésù, for sure ó pe Jésù lólè. Ẹlẹ́mọ̀sọ́, ó pe Jésù lólè. Kò wàá explain tire tire, wàá explain tire. Now, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Now, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́kù, mo bẹ̀ àwọn tó ní ìròrí yàtọ̀ sán onírònú, àwọn kan ò mọ orírò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yìn Ẹlẹ́mọ̀sọ́ yìí, wọn à lè dá ọpọlọ rò. Ẹlẹ́mọ̀sọ́ ní bá wọn ronú tàbí Kúránì. Kí n má tàn yín jẹ, ẹni tí bá sì jẹ́ pé Ẹlẹ́mọ̀sọ́ ní bá ronú tí ò ní làákàyè tiẹ̀, ẹ wo ẹ zombie ni. Zombie no go go unless you tell am to go. Zombie no go come unless you tell am to come. Now, zombie lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀yin mùsùlùmí. Mi ò ní parọ́ fún yín, kò ní dẹ̀ àdọ́wọ́ bonú sọ rárá. Bí tíṣà bá tíṣà ẹ ní nǹkan, go back to your home. Ìwọ fúnra ẹ lọ sí ìwé yẹn, lọ wò dáadáa, ṣé n tó wà ń bẹ nìyẹn. Now, ní kúkúrú, Òun attack Bíbélì wa, òun attack Jésù tá a nígbàgbọ́ nínú rẹ̀, òun attack ìgbàgbọ́ wa. Now, nǹkan mẹ́ta yẹn náà la máa dá padà fún ẹ. Personality ẹ kò kàn wá rárá àtọ́ làtọ̀ tòró attack personality wa. Now, àwa náà wàá máa sọ fún yín wípé ìkíní, ẹ níwèé kankan tó dáa. Tó bá jẹ́ Kùránì lẹ́gbẹ́kẹ̀lé mi, bóyá Kùránì mi wà o. Tó bá jẹ́ Kùránì lẹ́gbẹ́kẹ̀lé, asán, irọ́, èké òun ló wà ń bẹ̀ tí ò tiẹ̀ sí tàbí ṣùgbọ́n bóyá Kùránì ló wá parọ́ mọ́ Mọ̀ọ́mọ̀, àbí Mọ̀ọ́mọ̀ ló parọ́ mọ́ Kùránì, àbálà ló parọ́ mọ́ méjèèjì. Now, a bẹ̀rẹ̀ sí ní máa tu yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ nínú Bíbélì kí n fi tí ń jẹ́ ẹlẹ́mọ̀sọ́ hàn wá. Mo sọ ní ọjọ́ yẹn wípé ẹlẹ́mọ̀sọ́ máa nìṣó, ògbórí ẹlẹ́mọ̀sọ́ ń bọ̀ lẹ́yìn. Àwọn kan ń dá mi lóhùn láti lu bóyá lu Ògbómọ̀ṣọ́ ni pé agboolé àwọn ní jẹ́ ẹlẹ́mọ̀ṣọ́. Mo kí ẹ̀yin dáadáa nítorí wípé ibi tó yẹ iye yín mọ̀lẹ́ tí ń sọ̀rọ̀ yẹn náà. Bá agboolé yín bá ń jẹ́ ẹlẹ́mọ̀ṣọ́, mo sọ fún yín pé mo fẹ́ act fíìmù tí mo fẹ́ pè ní ẹlẹ́mọ̀ṣọ́, àbí mo sọ fún yín pé mo fẹ́ kọ̀wé tí wọ́n pè ní ẹlẹ́mọ̀ṣọ́. Náà òwe ẹlẹ́mọ̀ṣọ́ ti wà lọ́jọ́ tó pẹ́ tí Yorùbá ń lò. Ibi tí màá sì ti bẹ̀rẹ̀ ni pé ohun tí wọ́n ní kẹ́lẹ́mọ̀ṣọ́ ó sọ kò sọ, ọ̀tọ̀ ni ti ń sọ. Bóyá agboolé yín ni àwa bá wí, I don't know. Ohun tán ní kẹ́lẹ́mọ̀ṣọ́ ó sọ kò sọ, ẹlẹ́mọ̀ṣọ́ ò, ohun tí Kùránì ní kò sọ, só o ti gbàgbé ni. Ẹ má lọ bá wọn, ẹ má lọ sínú ẹ̀sìn wọn, ẹ má bú ẹ̀sìn wọn, kán má bàa bú ẹ̀sìn yín. Wọ́n ní tí Kùránì fún wọn ẹlẹ́mọ̀ṣọ́ nìyẹn. Now, ó dẹ̀ ti kọjá òfin Allah, ó ti kọjá òfin Muhammad, ó ti lọ bá wọn, dandan ní ká wá bá yín. Ó ti lọ yẹ̀wé wa wò, dandan ní ká yẹ̀wé yín wò. Ó ti lọ attack ẹ̀sìn wa, dandan ní ká attack ẹ̀sìn yín, nítorí pé ibi tán fẹlẹ́mọ̀ṣọ́ rẹ sọ ò sọ bẹ́ẹ̀, tí ò yẹ kó sọ lọ́lọ́ ń sọ. Ẹni tó dẹ̀ gbé Kùránì kalẹ̀, ó ti mọ irọ́ tó ń package síbẹ̀. Ó dẹ̀ ti sọ fún yín pé ẹ má lọ bá wọn o, ẹ má lọ attack ẹ̀sìn wọn, ẹ má bú ẹ̀sìn wọn o, kán má bàa bú ẹ̀sìn yín padà bọ̀. Ẹlẹ́yin ò ní gbọ́. Àmọ́ bí tẹ́ ti rẹ́ kó dì mí, bóyá ẹ tó ń tẹ̀lé Allah àbí Muhammad mi tó yàtọ̀ sí ètò wà nù ètò ẹ̀ka náà. Ó ti kìlọ̀ fún yín, ẹ̀yin lẹ gbọ́. Àsìkò ti wá tó. My question is this: ṣé Kùránì tẹ́yìn pé ń gbé Ọlọ́run tó yàtọ̀ sí Bíbélì sọ yẹ kálùjànnú ní sápítà nínú ìwé yẹn? Àlùjànnú ẹ júnì sọ yẹ kó ní sápítà nínú ìwé Ọlọ́run? Ṣé àlùjànnú àtọlọ́run wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ àbí tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀? That is number one. Now, tí n bá wá sọ nípa ẹlẹ́mọ̀sọ́, màá kọ́kọ́ lọ́nu Bíbélì, máa fi hàn pé irú ẹlẹ́mọ̀sọ́ bí rẹ ti wà rí, ṣùgbọ́n ògbórí ẹlẹ́mọ̀sọ́ dé bá wọn lọ́jọ́ kan. Mo wà nù sí àwọn Apọ́sítélì chapter 9 láti verse 1 to 5. Ẹ jẹ́ kán bá mi kà á.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa.
Sọ́ọ̀lù, Ẹlẹ́mọ̀sọ́ ni Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa. Yes.
Síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa.
Sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa.
Ó tọ̀ olórí àlùfáà lọ.
Ó lọ bá olórí àlùfáà.
Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku.
Ó lọ gba ìwé lọ́wọ́ rẹ̀ sílùú Damascus.
Sí àwọn sínágọ́gù.
Ẹni tá à ń wí yìí, ó kàwé gidi. Ẹlẹ́mọ̀sọ́ tá à ń sọ ẹ, Sọ́ọ̀lù, ó kàwé gidi, amòfin ni, ẹni tó lóye ni. Ó lọ gba ìwé bí ẹ̀yin náà ṣe lọ́ máa ń dẹ trap fáwọn èèyàn, tẹ́ máa lọ gbé wọn pẹ̀lú ọlọ́pàá, tẹ́ máa gbé wọn lọ ilé ẹjọ́, tẹ́ máa gbé wọn lọ sẹ́wọ̀n. Ó bẹ́ẹ̀ ni ẹlẹ́mọ̀sọ́ gbà ni máa ń ṣe. Yes.
Pé bí òun bá rí tí ń bẹ ní ọ̀nà yìí,
Bóun bá rí ẹnikẹ́ni tí ń porúkọ Jésù tó wà lọ́nà Kìrìsìtẹ́nì, yes.
ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerusalem.
Ìbá sọkùnrin ìbá sọbìnrin, kó mú wọn ní dídè wá sí Jerusalem. Yes.
Ó sì ṣe bí ó ti ń lọ, ó súnmọ́ Damascus.
Bó ti ń lọ, Ó súnmọ́ Damascus.
Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yí i ká.
Látọ̀run wá, Ìmọ́lẹ̀ yí ká.
Ó sì ṣubú lulẹ̀.
Ó ṣubú lulẹ̀.
Ó gbọ́ ohùn tí ń fọ̀ sí pé,
Ògbórí ẹlẹ́mọ̀sọ́ dé, ó gbóhùn tó fọ̀ sí pé Sọ́ọ̀lù ẹlẹ́mọ̀sọ́ ò, Sọ́ọ̀lù ẹlẹ́mọ̀sọ́ ò, kí ló dé tó ń sinú níbí ní sí mi?
Sọ́ọ̀lù, Ó sì wí pé, ìwọ ta ni?
Ó wá béèrè pé, ẹjọ́, ta ló ń bá mi sọ̀rọ̀?
Olúwa.
Olúwa.
Olúwa sì wí pé, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí.
Olúwa wí pé, èmi Jésù, ẹni tó ń ṣe nínú bí ní sí.
Ohun ìrora ni fún ọ.
Ẹlẹ́mọ̀sọ́ ò, máa retí ògbórí ẹlẹ́mọ̀sọ́. Ohun rora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Bẹ́ẹ̀ ni sà. Mo tún wà nínú ìwé First Samuel. Mi ní fẹ́ kí fídíò yẹn gùn púpọ̀, part 3 sì ń bọ̀. First Samuel 17 verse 4, 16 and 32. Yes.
Akíkanjú kan sì jáde
Ní àkókò yẹn, akíkanjú kan jáde
láti ibùdó àwọn Philistine wá.
Oh yes.
Orúkọ rẹ̀ a máa jẹ́ Gòláyàtì.
Gòláyàtì ẹlẹ́mọ̀sọ́, Ará Gátì, yes.
Ẹni tí gíga rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6.
Ó ga tó ga ju gbogbo àwọn èèyàn lọ, yes.
Àti ìbù àtẹ́lẹwọ́ kan.
Àti ìbú àtẹ́lẹwọ́ kan, yes. Now, òní ẹlẹ́mọ̀sọ́ kejì nínú Bíbélì tí màá fi hàn yín, òun náà ló ń attack àwọn ọmọ Israẹli. Now, Goliath ará Philistine ní orúkọ rẹ̀. Ẹ wo verse 16 mà.
Filistini náà sì máa ń súnmọ́ ìtòsí ní òwúrọ̀ àti ní alẹ́.
Philistine náà A máa halẹ̀ mọ́ gbogbo èèyàn, wọ́n máa sọ wọ́n sẹ́wọ̀n ni, wọ́n máa sentence ẹ̀ ni, wọ́n máa pẹ́ lẹ́wọ̀n ni, wọ́n máa pa wọ́n ni. Bẹ́ẹ̀ nìkan ní bá sọ̀rọ̀ sí ànábì bí pala ó pa ànábì sọ wípé ẹni bá ti jáde kúrò náà sì ká pa. Kí lẹ package tí sínú Islam tí ò da tí wọ́n fi ní kẹ́ ẹ máa pa wọ́n? Yes, ẹ kàwé.
Òun sì fi ara rẹ̀ ní 40 ọjọ́.
For 40 days ló fi ń halẹ̀, yes.
32.
Now verse 32, yes, 32, 32.
Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, kí àyà kó má ṣe fò ẹnikẹ́ni nítorí rẹ̀.
Dáfídì fún Sọ́ọ̀lù pé, Ògbórí ẹlẹ́mọ̀sọ́ dé, ìyẹn Dáfídì wá attack ẹlẹ́mọ̀sọ́ tó ń attack Israẹli. Yes, káyà má fún ẹnikẹ́ni, èmi ìránṣẹ́ rẹ yóò lọ.
Yóò sì bá Fílístínì yìí jà.
Màá sì bá ògbórí ẹ, màá bẹ́ ẹlẹ́mọ̀sọ́ jà, wọ́n sì borí rẹ̀. Bódẹ̀ sì máa rí nìyẹn. Ẹlẹ́mọ̀sọ́ ò ní so níwájú, ògbórí ẹlẹ́mọ̀sọ́ ó ń bọ̀ lẹ́yìn ní kíákíá. Láì ní fi àkókò ṣòfò, mo ń bọ̀ wá sọ fún yín pé iléyá tẹ̀ ń ṣe, ẹ̀yin náà mọ̀, ẹ̀yin kọ́ lẹ ní iléyá, ẹ̀yin kọ́ lẹ ní. Gbogbo tó wà ní Kùránì, irọ́ ni láti òkè délẹ̀, láti òkè délẹ̀, irọ́ ni. Iléyá, Genesis 22:1 to 13, ẹni bá lórí ọ̀fẹ́ kọ́ lọ kà á. Ní 7 and 8, wọ́n jẹ́ òye wa pé Isaki ní ọmọ bíbí kan, torí Isaki bẹ́ẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀, níbo ni àgùntàn tá ó fi ṣe ìrúbọ, níbo ló wà? Abraham dá lóhùn pé, ọmọ mi, Olúwa yóò pèsè. Nígbà tán dé verse 13 yẹn, lóòótọ́ Olúwa pèsè. Ọ̀rọ̀ yìí ṣe wá kan Ismaila, ó sì kan Ismail. Ẹ kàn mọ gbogbo ìgbé ayé sórí irọ́, ẹ ti àwọn èèyàn sórí irọ́, ẹ tì wọ́n sínú ìdààmú. Ẹ ní Islam pé ẹ̀sìn àlàáfíà ni. Níbo ló ti jẹ́ sìn àlàáfíà? Ẹ lọ Google Islam. Islam mean submission, kéèyàn submit ara ẹ̀ ní Islam. Níbo ló ti túmọ̀ sí peace? Ìdàkejì lẹ́ ń sọ wípé ogun gidi ó ní ẹ̀sìn yín. Now, ẹ máa rò pé ẹnìkẹ́ni fẹ́ sá fún yín bíi tàwọn ìgbà kan mọ́. Kò sẹ́nìkẹ́ni tó fẹ́ sá fún yín, àfi tẹ́ ẹ bá fẹ̀sìn ẹlẹ́sìn lọ́rùn lẹ̀, tẹ́ ẹ mójútó ẹ̀sìn tiyín. Láti ní kúkúrú, láti Adam títí lọ kan Jésù, kò sí mùsùlùmí kan nù wọn. Ẹ̀yin tẹ́ ẹ lè dá orí rò, ẹ̀yin ọlọ́pọlọ dúdú tí wọ́n ń tàn, ẹ̀yin náà ẹ lọ Google ẹ̀. Ìran Abraham sí ànábì is over 2,000 year plus. Wọn family rárá. Now, Abraham, Adam ò kírun, Abraham ò kírun, Noah ò kírun, Joseph ò kírun, Dáúdà tí í ṣe Dáfídì kò kírun, Jésù tí í ṣe Isa kò kírun. Irọ́ ni wọ́n ń pa á fún yín. Àwọn ìran tó kọ́ kírun, àwọn Sabians ni. Ẹ lọ béèrè, àwọn àdìsí wà tó confam gbogbo kínní. Àwọn Sabians lọ́kọ́ kírun, ìrun tánàbí lọ tó lọ copy, tó lọ jí gbé. Now, bákan náà, àwọn Sabians náà kọ́kọ́ gba àwẹ̀ 30 days, àwọn náà kọ́ gba Ramadan tán lọ jí gbé. Bí Kùránì ló parọ́ mọ́ Muhammad ni, bí Muhammad ló parọ́ fẹ́yìn olùtẹ̀lé rẹ̀ ni, ẹ lọ gbàgbọ́ wípé onírọ́ ayé òní gbogbo yín, kò sóòótọ́ kan nínú yín àti nínú ìwé yín. Now, àwọ̀ already láti wòwe yín tẹ́lẹ̀, ẹ̀yin lẹ gbé ojú wa síbẹ̀. Ìrun márùn-ún tẹ ní láti 50 ni wọ́n ti bẹ̀bẹ̀ tó fi jẹ́ márùn-ún, irọ́ ńlá ni o. Inú Bíbélì ni a ti copy irọ́ tán wá gbé síbẹ̀ yẹn. Inú Bíbélì ni ìtàn yẹn wà. Ìtàn yẹn ò dẹ̀ ń ṣerun ẹ̀bẹ̀ tí Abrahamu bẹ̀ sí Ọlọ́run nígbà tó fẹ́ pa Sódómù àti Gòmórà rẹ́. Ẹ lọ wo Genesis 18:24 to 32. Ó ní tá a bá rí 50 olódodo ń bẹ̀ ńkọ́, ṣé wọ́n Ọlọ́run ó parẹ́? Which is 50. Ọlọ́run tó ń bá rí 50, òun ò ní parẹ́. 45 ńkọ́? Ó ní tó ń bá rí, òun ò ní parẹ́. 40 ńkọ́? Ó ní tó ń bá rí, òun ò ní parẹ́. Ó dẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tí tó fi dórí 10. Tí n bá ti rólódodo 10, mi ní pa Sódómù àti Gòmórà rẹ̀. Tí àwọn ọlọ́pọlọ dúdú lọ convert pé ànábì kan lọ bẹ̀bẹ̀ sí ìrun from 50 to 5 is a lie. Onírọ́ nìyí, olè nìyí, àtẹ̀yìn àtàṣáájú yín. Now, báwo ni márùn ṣe wá wáyé láti 50? Nígbà tí wọ́n fẹ́ wá pa bẹ̀rẹ̀, wọ́n rí Lọ́ọ̀tì àtìyàwó rẹ̀, wọ́n di méjì.
Ọmọ Lọ́ọ̀tì, àwọn ọmọ Lọ́ọ̀tì méjèèjì, wọ́n di mẹ́rin. Ìkànnù wọn tó ní fiancé tó ń bá wọn gbé, wọ́n jẹ́ márùn. Àwọn márùn yẹn ní àdàbí olódodo tí wọ́n dúró, tí wọ́n wá pè ní ìrun wákàtí 5. Babalá oníjìbìtì, ó lè ayé òun ọ̀run òní gbogbo yín. Ẹ jẹ́ á wà lálàáfíà. Ẹni tó rí rẹ̀ bá pé, tètè lọ gba Jésù ní Olúwa, kó o kú ònú òkùnkùn, ká má fòkùnkùn bá tiẹ̀ jẹ́. Kò sí nǹkan tí wọ́n ń kó ẹ lọ, inú parun ni. Àlàáfíà Ọlọ́run kó bá gbogbo wa gbé.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.